A kú dédé àsìkò yìí, a kú iṣẹ́, a sì kú ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀. Ọlọ́run ọba kò ní fi eléyìí ṣe òpin fún gbogbo wa, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li TV lónìí tí ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹrin ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, à ń bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Fún ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀ èyí tó ń bẹ ní òde lọ́wọ́ báyìí, pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ya ọjọ́ kẹsàn-án tí í ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ kẹwàá tí í ṣe ọjọ́rú Wednesday gẹ́gẹ́ bí ìsinmi lẹ́nu iṣẹ́ ọba. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín IG Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti ké sí gbogbo àwọn alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá kankan ní ìpínlẹ̀ kankan èyí tó gbé igun mẹ́rin orílẹ̀-èdè Nàìjíríà dúró, tó fi mọ́ olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlú Àbújá o, wípé kí wọ́n sán ṣòkòtò wọn gbọ̀ngbọ̀n tó ń tẹ àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ọ̀gá àgbà yanyan o tá a mọ̀ sí AIG, wípé kí gbogbo wọn kán rí dájú wípé ètò ààbò ní ìpínlẹ̀ àti láwọn ẹkùn gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀ gbọ̀ngbọ̀n lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ìtúnu ààwẹ̀ yìí àti lẹ́yìn ọdún ìtúnu ààwẹ̀. Ẹgbẹ́tókun tí í ṣe ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tó sọ̀rọ̀ ọ̀hún láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Olúmúyìwá Adéjọbí, èyí tó gbé ọ̀rọ̀ náà jáde lánàá tí ṣe ọjọ́ ajé Monde nílùú Àbújá o, níbi tí wọ́n ti darí gbogbo ọ̀rọ̀ náà tí wọ́n ń tarí rẹ̀ sí ọ̀dọ̀ àwọn alámòjútó tá a mọ̀ sí Commissioner of Police ẹyọ kankan ní ìpínlẹ̀ kankan láti sán ṣòkòtò wọn gbọ̀ngbọ̀n kí wọ́n sì kó àwọn ọlọ́pàá, àwọn adigbòlùjà sí gbogbo àwọn kọ̀rọ̀ àti gbangba tó fi mọ́ gbogbo àwọn àyè tí wọn yóò ti kírun ọdún ìtúnu ààwẹ̀ ọdún yìí láti lè jẹ́ kí ààbò kó fẹsẹ̀ múlẹ̀, kí wọ́n lè bọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi èyí tó ṣeé ṣe kí wọ́n fẹ́ ṣọṣẹ́ ò tó ti ṣẹ́ ibi wọn lásìkò ọdún náà. Lákòótán nínú ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá ọ̀hún, ó ní inú òun á dùn tí gbogbo àwọn ará ìlú náà bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá gbogbo, kí wọ́n sì jìnnà sí àwọn ìpàdé ayẹyẹ ìgbáládùn kọ̀ọ̀rọ̀, kí wọ́n jẹ́ ohun gbogbo kó wà ní ìta gbangba, kí oníkálukú wọn má sì pẹ́ ní ìta kí wọ́n tó darí lọlé o, lórí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ti rí lọ́wọ́ báyìí. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, eyín CP Adégòkè Fáyọ̀adé o, òun ló ti gbé idà àṣẹ kan sókè báyìí lọ síde ọ̀dọ̀ àwọn DPO gbogbo èyí tó ń bẹ ní tùbútùrù ìpínlẹ̀ Èkó láti sán ṣòkòtò wọn gbọ̀ngbọ̀n o lórí àwọn alọ́kólóhùn kígbe, àwọn ọmọ báwo ní àjàgbà, àwọn ọmọ aníbọn májalè ṣùgbọ́n tí wọ́n fi ìbọn tí wọ́n ṣọṣẹ́ lóru àti ọ̀sán gangan o, èyí tó jẹ́ wípé iṣẹ́ ibi yíyọ fóònù lápò àwọn ẹni ẹlẹ́ni ń làwọn ọmọ gànfẹ́ ọmọ alọ́kólóhùn kígbe yíyàn láàyò. Ní báyìí, alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Fáyọ̀adé o, ó ti wá kòrò ojú sí àwọn ìgbésẹ̀ náà báyìí pẹ̀lú àṣẹ tó pa fún gbogbo àwọn DPO gbogbo wípé níbikíbi yòówù tí wọ́n bá ti mú ẹ̀sùn wípé àwọn ọmọ alọ́kólóhùn kígbe gànfẹ́ wọ́n já fóònù gbà lọ́wọ́ àwọn èèyàn lọ́sàn-án gan, wọ́n ní DPO tó bá ń bẹ ní ẹkùn àti agbègbè náà ni yóò forí fọ́ àgbọn ọ̀hún, ni yóò sì fara kó ìyà náà lájẹkún àti àjẹyó ni o. Fáyọ̀adé tó sọ ọ̀rọ̀ náà lánàá tí í ṣọjọ́ ajé lásìkò tí wọ́n ṣe àfihàn àwọn alọ́kólóhùn kígbe, àwọn ọmọ báwo ní àjàgbà nínú súnkẹrẹ fàkẹrẹ àti àwọn ọmọ olè ọ̀hún èyí tí wọ́n ṣe àfihàn tó jẹ́ pé bí wọ́n bá ti gba ẹ̀rọ alágbèéká ìbáraẹnisọ̀rọ̀, wọn yóò sọ fún ẹni tó ní fóònù tí wọ́n jágbà wípé kó mú 5,000 10,000 tàbí 15,000 tó fi mọ́ 20,000. Ó ní bí fóònù ọ̀hún bí owó rẹ̀ bá ṣe pọ̀ tó ni wọn yóò sọ fẹ́ni tó ní nǹkan kó wá fowó gbà lọ́wọ́ wọn tó bá mọ̀ wípé ó nílò ẹ̀rọ alágbèéká rẹ̀. Lórí fọ́nrán kan eléyìí tí arábìnrin kan èyí tó fi léde tó ń jà rìnrìn lórí ayélujára lórí bí àwọn ọmọ báwo ní àjàgbà bí wọ́n ṣe ti bà gbogbo agbègbè Agége tó fi mọ́ Òṣòdì tí wọ́n ti bà gbogbo rẹ̀ jẹ́, tí ènìyàn ò ní ìfọkànbalẹ̀ láti rìn lọ́sàn-án gan o lórí ìbẹ̀rùbojo kí wọ́n má yọ fóònù, owó tàbí àwọn ohun àlùmọ́nì gidi lára onítọ̀hún. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ́ nǹkan tí alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó korò ojú sí o, wípé nílùú tó lọ́ba tó níjòyè ó ṣe jẹ́ àwọn nǹkan báyìí ṣẹlẹ̀ lọ́sàn-án gan o. Àṣẹ rèé tó wá pa fún àwọn DPO rẹ̀ wípé kí wọ́n lọ sọ́ ṣòkòtò wọn gbọ̀ngbọ̀nyìn, kí wọ́n sì rí wípé ààbò tó péye ó wà ní gbogbo ẹkùn àti agbègbè kankan ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n sì rí pé wọ́n mú àwọn ọmọ gànfẹ́ alọ́kólóhunkígbe yìí tí ń yọ fóònù lọ́sàn-án gan, kí wọ́n máa fọwọ́ òfin mú wọn pẹ̀lú ìdájọ́ òdodo. Ó ní èyíkéyìí DPO tó bá ti kùnà tàbí wọ́n fi ẹjọ́ sùn wípé wọ́n já fóònù gbà ní ẹkùn rẹ̀, òun ni ó forí káta òfin ìjìyà ọ̀hún èyí tó yẹ kí àwọn ọmọ gànfẹ́ náà kí wọ́n jẹ. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, èyí tó gbé ọ̀rọ̀ ọ̀hún jáde lánàá lólú iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ ilé-ẹjọ́ èyí tó kalẹ̀ sí Ìkẹjà tó ń rí sí àwọn ìwà ọ̀daràn tó ń tiṣẹ́ ibi mìíràn lábẹ́ adájọ́ ọ̀hún Ramon Oshodi, òun ló ti dá ẹjọ́ náà o, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kan ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí nílé ìfowópamọ́ erinlónìbó orílẹ̀-èdè wa Nàìjíríà CBN, eyín Godwin Emefiele, lórí ẹ̀sùn 43, 23 èyí tí wọ́n kà sí lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú lílo ọwọ́ agbára lọ́nà àìtọ́, ṣíṣe ọ́fíìsì lò àti àwọn ìwà jẹgúdújẹrá tó fi mọ́ àfọwọ́rá àti àwọn gbígba rìbá àti lílo orúkọ ìjọba láti fi ṣe ohun tí ò tọ́, èyí tí ẹ̀sùn ọ̀hún lọ bí 23 èyí tí wọ́n kà sí lọ́rùn. Adájọ́ Ramon Oshodi lánàá tí ṣe ọjọ́ ajé ọjọ́ kẹjọ nínú oṣù kẹrin ọdún yìí ló gbé ìdájọ́ rẹ̀ sókè ní ìgbà tí Godwin Emefiele tó ń fi ara hàn níwájú ilé ẹjọ́ náà, òun ló korò ojú o sí gbogbo àwọn ìwà ọ̀hún pẹ̀lú ẹ̀rí tó fi wọ̀n wípé lótìtọ́ àti lódodo Godwin Emefiele, ọ̀gá àgbà CBN tẹ́lẹ̀, ó ti ṣe àwọn ìwà kò tọ́ léléyìí tó lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn ẹ̀rí tó fi hàn wípé lótìtọ́ lódodo l'Emefiele ti tàpá sí òfin, ó ti lo ọ́fíìsì rẹ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú gbígba rìbá àti àwọn òbítíbitì bílíọ̀nù àti tírílíọ̀nù náírà eléyìí tí wọ́n kà sí lọ́rùn, èyí tí owó náà tó sì jẹ́ owó tí ń dẹ́rù bàyàn èyí tó tó bọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Lábẹ́ ìdájọ́ Òṣòdì lánàá, òun ló ní pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí wọ̀nyí àti akitiyan bí àwọn agbẹjọ́rò Emefiele bí wọ́n ṣe ń gbìyànjú láti lè gba Emefiele sílẹ̀ ní Òṣòdì sọ wípé pẹ̀lú ẹjọ́ yìí fi hàn wípé Emefiele ó jẹ̀bi àwọn ẹ̀sùn náà, kí wọ́n mú lọ sínú ọgbà àhámọ́ ti àjọ EFCC kí wọ́n sì fi pamọ́ síbẹ̀ títí di ọjọ́ 11 nínú oṣù kẹrin ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí, ní ìgbà tí wọ́n máa tún ẹjọ́ ọ̀hún gbọ́ o. Ó ní ibi tí ẹjọ́ náà bá já sí, ó ní òun ò ní kùnà láti ṣe ìdájọ́ òdodo lórí Godwin Emefiele, ṣùgbọ́n lọ́wọ́ báyìí pẹ̀lú ẹ̀sùn tí àwọn àjọ EFCC kà sí lọ́rùn, ó ní kí wọ́n dá padà sínú àhámọ́ àwọn àjọ EFCC títí dọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí. Ilé ẹjọ́ gíga èyí tó wà ní Ìkẹjà tó rí sí ìwà ọ̀daràn tó ń tẹ àwọn iṣẹ́ ibi pẹ̀lú fífìyà jẹ ènìyàn lọ́nà àìtọ́, eléyìí tí adájọ́ Ramon Oshodi tó dá ẹjọ́ náà fún arákùnrin kan èyí tó fi tìpátìkúùkù ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin alábàágbé rẹ̀ tí ṣe ọmọ ọdún 10 obìnrin nílùú Èkó. Òṣòdì èyí tó korò ojú sí ìwà tí ọ̀gbẹ́ni ọ̀hún tí orúkọ rẹ̀ jẹ́ Táyé Agboola tó wù, wọ́n ní ìwà yìí jẹ́ ohun tó burú láwùjọ àwọn èèyàn rere o. Wọ́n wá ní nípa ìdí èyí.
Bí ènìyàn bá ti ṣe ohun tí ò yẹ kó ṣe, dandan ní kí ojú rẹ̀ kó rí nǹkan tí ò yẹ kó rí. Táyé Agboola eléyìí tó ní ó hùwà ọ̀hún ní ọjọ́ eléyìí tó hùwà ọ̀hún ní 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2015 ní ojúlé keje Ìjàyè Òjòkòrò ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bíi aago 3 ọ̀sán, tí wọ́n ní Agboola lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí láti fi tan ọmọbìnrin ọmọ ọdún 10 tí í ṣe àwọn ọmọ alábàágbélé rẹ̀ pọ̀ láti tan wọnú ilé, tó sì fi ìka tó fi ń ro ìdí ọmọ ọ̀hún kó tó di wípé àkàrà rẹ̀ ó tú sí epo tí àṣírí rẹ̀ tú o. Láti ìgbà náà ni wọ́n ti fi Agboola pamọ́ sínú ọgbà àhámọ́ o kó tó di pé wọ́n gbé ìdá ẹjọ́ rẹ̀ sókè lánàá ti ṣọjọ́ ajé Monday. Ní báyìí ni adájọ́ Òṣòdì dá ẹjọ́ rẹ̀ wípé pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tó fi hàn àti eléyìí tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn dókítà oníṣègùn òyìnbó àti àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ láti fi tako Táyé Agboola fi hàn wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn. Ó ní kí wọ́n máa mú lọ padà sínú ọgbà àhámọ́ eléyìí tó ń bẹ nílùú Ìkòyí pẹ̀lú ẹ̀wọ̀n gbére eléyìí tí wọ́n dá fún un láti lọ́ọ́ máa jẹ ẹ̀wà, aṣọ ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ sí àkàkàrùn ìjọba títí tí ayé rẹ̀ yóò fi parẹ́ sínú ọgbà àhámọ́ náà. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, òǹkọrin tàkasúfèé Damini Ògúlù tí gbogbo èèyàn mọ̀ sí Burna Boy, òun ló ti dá èsì ọ̀rọ̀ padà fún Brymo eléyìí tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde lópin ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú àwọn ọ̀rọ̀ díẹ̀ tí Brymo sọ ni wípé nínú àwọn olórin tó ní ohùn tó sì jẹ́ aláṣeyọrí tó tún jẹ́ òǹkọrin èyí tó ní ọpọlọ ọgbọ́n ìmọ̀ òun òye tó tún wá jẹ́ ìlúmọ̀ọ́ká tí wọ́n wò láwòkọ́ṣe ni òun wà. Ṣùgbọ́n báyìí ni Burna Boy ló ti dá èsì ọ̀rọ̀ náà padà fún Brymo wípé ó ní Brymo ń tẹ̀lé òjijì lásán eléyìí tí ò ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé rẹ̀. Ó ní orí ògo àná ni Brymo ló ń lò lẹ́yìn orin kan tó ti kọ jáde, láti ìgbà náà kò rí orin gidi kọ. Ó ní òwe Yorùbá ní fi ń kọrin o. Ó ní ta ni o mọ̀ wípé tá a bá fẹ́ gbọ́ ìjìnlẹ̀ orin Yorùbá tó ń ti òwe eléyìí tó ní ọgbọ́n, ó ní Wàsíù Àyìndé Marshal, K1 The Ultimate àti Saheed Òṣùpá ńlọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ orin Yorùbá tó ń ti òwe rán o. Gẹ́gẹ́ bí Burna Boy bó ti sọ ọ̀rọ̀ náà, ó ní àwọn wọ̀nyí ló lè gbé èèyàn tàbáyé. Ó ní ṣùgbọ́n o nípa ọ̀rọ̀ ilé tí Brymo sọ, ó ní ògo àná nílò kó kúrò níbi tó dúró sí yẹn pé Paso kọrin ń bẹ̀ mọ́. Ó ní aeroplane tó ti lọ òun ni Brymo ló ń juwọ́ sí o. Gẹ́gẹ́ bí Burna Boy bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún sórí ìkànnì Instagram rẹ̀ lánàá tó fi dá èsì padà fún Brymo eléyìí tóun náà ti sọ̀rọ̀ sẹ́yìn. Tó ẹ̀yin ará, ìròyìn fẹlifẹli kò ní jù báyìí lọ fún tòní. Títí ojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní láti gbọ́ tún ròyìn míì nílé iṣẹ́ wa Ìròyìn Fẹlifẹli TV. Mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o, àsìkò ọdún, akú ìyèdún, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àmín.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.